Ọ̀dọ̀ bàbá wa Abdulkareem Tọ́jú Ara Rẹ, ibẹ̀ náà la wà ní oko olówó lẹ́ka iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ tó wà ń bẹ̀. Èmi máa ń sọ fún yín, wọ́n ti gbàgbé ẹ̀rí lóríṣiríṣi ẹ̀rí nǹkan. Federal Ministry of Health, gbogbo nǹkan ní ọjà wọn ti dé oríṣiríṣi, wọ́n ti gbàgbé ẹ̀rí, wọ́n ti lọ CAC, kò sí tí wọn ò ní. Iṣẹ́ pọ̀ ńlẹ̀ rẹ́gẹ́dẹ́. Wọ́n sọ fún yín, ẹ̀ka iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ kì í ṣe ẹ̀ka iléeṣẹ́ kékeré níbi ká fi egbò igi ìbílẹ̀ ká fi ṣe ọmọ aráyé lóore. Bàbá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn tó ń bá yín rajà, àwọn èèyàn tó ń polówó iṣẹ́ yín, tí wọ́n ń ṣe àṣẹ yín, tí wọ́n ń comment, tí wọ́n ń like, tí wọ́n ń wo iṣẹ́ yín, ẹ bá ń ṣàdúrà fún wọn.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuhu. A kí gbogbo mùsùlùmí, a sì tún kí gbogbo ẹni tí ò sọ lẹ́sìn mùsùlùmí, dájà àwọn ẹlẹ́sìn mi, pé àlàáfíà Ọlọ́run, ìdẹ̀kùn Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá gbogbo yín gbé. Ìrànlọ́wọ́ Ọlọ́run àtàbò ìbùkún Ọlọ́run kó lọ́ọ́ máa fi kó máa ṣe fún gbogbo yín. Iná ò ní tọ́wọ́ yín, Ọlọ́run dẹ̀ ní fi kaṣa ara yín, kò ní fi dè yín mọ́lẹ̀. Àánú Ọlọ́run máa wẹ́yìn náà kàn wọ́n, àti Ọlọ́run sì máa bá yín.
Ah, bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá ń sọ̀rọ̀ tàbí iṣẹ́ kan tó wà tí àwọn èèyàn lè lò tàgúnmu tàbí àgbo táwọn èèyàn lè lò fún àfàtọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ṣègbéyàwó tí ò sí nǹkan, bóyá wọ́n ní kinní ńlẹ̀ ni o àbí nǹkan kan.
Ẹ ṣe bàbá, ṣe rí nǹkan ní àtọ̀ òun ni tọ́lọ́run bá fi dá gbogbo wa wáyé. Bí ò bá dẹ̀ ti mú ṣe dáadáa, kó múnádóko dáadáa, kò sí ìdẹ́ẹ̀dá náà nìyẹn. Ẹlòmíì wa mẹ́tẹ́ kó ti lo oríṣiríṣiríṣi nǹkan tí ò rọ́nà àbáyọ pẹ̀lú rẹ̀. Ó láwọn nǹkan tí máa ń fà. Ẹni tó bá ní infection nínú ara, automatically àtọ̀ rẹ̀ ó lẹ̀, torí ẹni míì ní tó bá ní infection lára, ó lè tọ̀ tán gbà míì kí nǹkan funfun máa jáde lórí oko rẹ̀, kókó máa rógbórógbó, àbí kó máa bóbìnrin ṣeré lọ́wọ́, kó máa bóbìnrin ṣeré lọ́wọ́, kó rí pé nǹkan funfun kàn sáré jáde lára àwọn, àtọ̀ rẹ̀ máa lẹ̀. Ẹni tí akọ jẹ̀dí tó bá ti ránṣẹ́ sí ìdákọ́lẹ̀, tó bá ti ránṣẹ́ sínú inú àgọ́ ara rẹ̀, ó máa bà àgọ́ ara rẹ̀ jẹ́. Irú ẹni bẹ́ẹ̀, àtọ̀ rẹ̀ máa lẹ̀, kò ní lè lágbára àti pé ó lè dọ́mọ. Èyí wà lákọ̀ọ́kọ́. Ẹlòmíì tiẹ̀ wá ń bẹ, ó lẹ́ni tí mo ti tọ́jú rí pé ṣèbáwọn eléyìí tiẹ̀ ṣe ń rí àtọ̀ yín tiẹ̀ ṣe ń wá. Ẹlòmíì bẹ́ẹ̀ pé tó bá bóbìnrin sùn títí títí títí, kò ní rí àtọ̀ ẹyọ kan báyìí kó kán bọ́ lẹ́yìn rẹ̀. Àtọ̀ ti gbẹ nínú ara rẹ̀, àbí kó lo nǹkan tí ó fa àtọ̀ ń wá, tí ó boost sperm ẹ̀, tí ó jẹ́ kí àtọ̀ yẹn ó pọ̀, tí ó sì jẹ́ kó wá, tí ó sì jẹ́ kó thick dáadáa. Bó bá ti thick dáadáa, kó wá ní àwọn nǹkan tí ó fertilize àtọ̀ yẹn nínú. So tó bá ti lè ní báyẹn, pẹ̀lú ògo lọ́dọ̀ lọ ní ìpa títí ọkùnrin o, ọkùnrin ti pé báwọn ń tarun tó lè máa fa ìdíwọ́ àìrọ́mọbí lọ́dọ̀ ọkùnrin, ó ti parí síbi eléyìí o. Tọ̀dọ̀ obìnrin ní máa tún máa ń pọ̀ ńgbà míì, nítorí pé ó máa láwọn issue tí wọ́n fẹ́ nídìí láti kán mójútó láàbò ara tiwọn náà tó máa ń pọ̀ ju tọkùnrin lọ, ó lè máa fa ìdíwọ́ àìrọ́mọbí. Àmọ́ àwọn egbòogi táwa ti ṣe ètò rẹ̀ kalẹ̀ yìí, ó kájú òṣùwọ̀n dáadáa. Gbogbo nǹkan tí máa ń mú, tí máa ń pe àtọ̀ wá nínú ara, àbí nǹkan tí máa ń mú àtọ̀ kí, àbí nǹkan tí máa ń fertilize àtọ̀ nínú ara Tí máa ń jẹ́ kó dọ́mọ, ó ti wà nínú àwọn egbòogi tí a fi ṣe ìtọ́jú àwọn àgúnmu tí a kó kalẹ̀ yìí, tó já sí pé tí wọ́n bá lò ó, tí wọ́n bá máa lè ṣe test gan, wá ní à ìyàtọ̀ rẹ̀ wà ní 0% o, àbó wà ní percent báyìí o, nǹkan kan o.
tí jẹ́ ọ̀dọ́mọ.
Tó bá lò, tó bá wá bíbá yìí, tó bá lò láàrin ọjọ́ 10 sọ́jọ́ 15, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá lè ṣe test yẹn padà, wọ́n ó béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló lò gan-an tí àtọ̀ fi sáré kí tó tó báyìí. Bẹ́ẹ̀ ni ń bẹ bẹ́ẹ̀ tó confirm nílé iṣẹ́ Tọ́jú Ara Ẹ̀ Trado Medical and Spiritual Center. Bẹ́ẹ̀ ló ṣe wà.
Ẹ bá ń pe nọ́mbà yín kẹ́ ẹ bá ń fún àwọn èèyàn ní nǹkan.
So 07061094147, nọ́mbà mi nìyẹn, àti WhatsApp nọ́mbà mi.
Kí ni tẹ́ bá ń fún àwọn èèyàn?
Nǹkan tá a fáwọn èèyàn lé ní, á fún wọn ní nǹkan oríṣi méjì pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àyíká alákọ̀ọ́kọ́ òun ni promise and fail.
Ẹni tí ń bá ń rógun promise and fail.
Promise and fail, gbogbo nǹkan ni láàyò ọ̀tọ̀. Wọ́n bá dá lọ́kàn lé nǹkan ní bá dìgbà báyìí ràn lọ́wọ́ o, tó bá fi dìgbà báwọn wọ́n kọjú rẹ̀ sórùn alẹ́.
Sórun alẹ́.
Àbí kán tiẹ̀ kán kó tiẹ̀ máa nínú ẹ̀kẹ́ pé ẹ̀kẹ́ ní báyìí sí oore fún mi, òun náà kọ́ Ẹni tó yẹ kó só tó ràn kàn sí òun náà kọ́ ni òṣòre fún un. Ogun nǹkan tí ń bá jà nínú àgọ́ ara òun ní ń kọ dí àwọn olóore tí wọ́n fi kẹ́yìn sí i.
Kí wàá ní kọ́ bá sà?
Àmọ́ tó bá ti lọ lè ṣe iṣẹ́ tí mo fẹ́ sọ yìí, yóò mú gbogbo ogun tí máa ń kọ dí nǹkan oore sí ni
Tí ń yí dínà oore rẹ̀.
Yóò fọ́ dànù kó nu ara rẹ̀. Àtòrè tó ní ìrànkàn àti tí ò ní ìrànkàn, Ọlọ́run máa mú un wá fún un, yóò sì máa rí ìtẹ̀síwájú nínú ayé. Kán lọ lè wá ẹyin díẹ̀ òróró tó mọ́ dáadáa.
Ẹyin díẹ̀ òróró.
Ẹyin díẹ̀ ìbílẹ̀ tó mọ́ ẹyọ kan. So kìí ṣe títa Gíríkì o. So kán wá lọ lè mú epo ọ̀bọ̀ tó fín mú dáadáa àti igi ńlá, kán lọ lè mú. Tán bá ti wá má kán wá fi egbò túdè, kán fi díẹ̀ sí i, kán wá lọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀ ní orí ọlọ. Tán bá ti wá lè lọ papọ̀ tán, ọlọ tán fẹ́ kán fi lọ, kán má jẹ́ kó wà nílẹ̀ lẹ̀, kó wà ní orí odó, òun ni kán fi lọ. Tán bá ti wá lè lọ tán bẹ́ẹ̀, kán wá kó ní ọṣẹ. Tán bá ti kó ní ọṣẹ tán, kán kó sínú fìtílà olójú kan. Wá wà nínú fìtílà olójú kan yẹn, kán wá mú kándù white, kán ti bọ àárín rẹ̀. Tán bá fẹ́ lọ lè wẹ ọṣẹ òun láàárọ̀ kùtùkùtù, òun ni kán máa wẹ̀. Tóòrùn bá ti lè yọ, kán máa wẹ̀ mọ́. Alẹ́ àbí kóòrùn tó yọ, òun ni iṣẹ́ yẹn dáa kán máa lò. So wọ́n wá tan iná síbi kándù yẹn. Tán bá fẹ́ lọ wẹ̀, tán bá ti balùwẹ̀ dé tán, tán bá ti wẹ̀wẹ̀ tán dé tán, so kán wá mú, kán má fi ẹnu fẹ́ iná yẹn, kán kàn fi ọwọ́ pa àbí kán mú kànkàn yẹn, òun ni kán fi pa iná yẹn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, wọn ní máa rógbó promise and fail mọ́. Oore tán bá níran tàbí tí wọn níran kan, Ọlọ́run ó máa mú un wá.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun ni iṣẹ́ jẹ́ rógbò mélòó.
Iṣẹ́ jẹ́ rógbò mi lò.
Jẹ́ rógbò mélòó. Ẹni tó yá sí pé wọ́n ti gba ògo lọ́wọ́ rẹ̀ ni, àbẹ̀ni tán fògbó dà á láàmú tàn jẹ́ kó rí i lò tó ń bẹ pẹ̀lú rẹ̀ tó tọ̀ wò, àmọ́ wọn bí ó rí i lò.
Kí wàá ní?
Pè ní ògo? Òun ni nǹkan téèyàn fi ń gbáyé. Ẹni tó ògo bá ti kú lára, kò sí ògo rẹ̀, kò sí ó ti kú láyé náà.
Ó ti kú láyé náà, ó ti kú ara.
Torí bí ó bá ti lè yọ lókè báyìí, gbogbo rẹ̀ bá ti ń shine, òun náà máa fi mọ gbogbo, wọ́n máa fi gbogbo nǹkan oríṣiríṣi náà máa fi máa lọ. Bá ṣe fi eléyìí lọ, náà máa fi eléyìí lọ. Ìgbà tó wò rẹ̀ tí ó dọ̀tí tó ń shine yẹn, bọ̀ tó bá ti lè dọ̀tí, wọ́n ti kó ìdọ̀tí bá, àbí wọ́n tẹ̀ ti kó ìdíwọ́ bá, òun náà ní kankan tó fẹ́ ṣe mọ́. Ọládìgbò òun ṣiṣẹ́ ṣiṣẹ́, kò rí kankan, ó sì fìtínà, kò rọ́nà àbáyọ kankan.
Kí wàá ní ọba yín wá sà?
So nǹkan tí ó lọ lè wá, òun ni pé kó lọ lè wá epo ọ̀bọ̀ tó fẹ́ mú, tó sì tóbi tó àtẹ́lẹwọ́. Òun ni kó lọ lè wá, kó wá mú akọ aláǹgbá, kó tàkàkà rẹ̀ lórí epo ọ̀bọ̀ yẹn, kó wá fi egbò túdè kó fi lórí rẹ̀, kó wá fi igi ńlá kó fi lórí rẹ̀, kó wá mú òwú dúdú àti funfun kó fi so gbogbo ẹ̀ papọ̀. Tó bá ti so papọ̀ tán, kó jù sínú agbada, kó wá fi atare kan kún. Tó bá ti fa atare kan kún bẹ́ẹ̀ yẹn, kó lọ kó kúnná. Tó bá ti jó tán, kó lọ kó kúnná. Tó bá ti lọ tó kúnná bẹ́ẹ̀, kó wá lọ pín sí ọ̀nà méje. Ìdájú kùtù bolẹ̀ háì, òun ni kó máa lò ó pẹ̀lú ẹ̀kọ́ tútù, kó máa lò ó pẹ̀lú ẹ̀kọ́ tútù. Lágbàáyé tó bá rọ̀ lọ́rùn ni, ìtọ̀ tó bá kọ́ tọ̀ nídàájí yẹn, ó lè ta díẹ̀ sínú rẹ̀. Àmọ́ tó bá kórìíra àti lò tọ̀, kó máa lò ó bẹ́ẹ̀, yóò ṣiṣẹ́ fún un. Ìtọ̀ dájí gan fún ara rẹ̀ gan, ògùn lòún gan fún ara rẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ni ògùn ni túdè gidi ni. Á padà máa sọ̀rọ̀ débẹ̀, wá padà yá ń jọ mi. Àmọ́ ká lọ lè gbìyànjú èyí wọn ní máa lò ó kó tún máa ní pírọ́blẹ́mù ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbésí ayé òun mọ́. Ọlọ́run ó sì máa ṣàlànà àbáyọ fún, ló máa rà lórí fún.
Àmín.
Àdúrà wa gbà.